Ṣiṣẹ́ ìránṣẹ́ nínú orin.
And that will be the artist one that is coming up now.
Eléyìí yóò jẹ́ akọrin àkọ́kọ́.
Evangelist Elijah Daniel.
Ajíhìnrere Elijah Daniel ọmọ májẹ̀mú.
Ọmọ Májẹ̀mú.
If you're clapping for Jesus, you can do better than that. Come on. Clap for Jesus. Hallelujah. I want to thank God for this great privilege and opportunity given to me to be here tonight. And I want to appreciate the great man of God. God bless you, Daddy, wherever you are. Look at your neighbor. Say, neighbor. Say, my neighbor, my neighbor. After this revival, my blessing will be more than your blessing. Look at another neighbor. Say, neighbor, after this revival, my blessing will be more than your blessing. Ìwọ tó bá ká lára, mo fẹ́ kó dìde lọ bá èèyàn sọ pé neighbor mi o. Kí a tó parí ìpàdé yìí, ìbùkún tèmi á ju tiẹ̀ lọ. If you are the one, make some noise. Hallelujah. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrò ọmọ níṣẹ́ fàyà tí o. Arọ́ ní bá ní lọ o, you are worthy. Ọba tó gbà mí là o, ọlọ́wọ́ iná o, ìwọ nìkan lógo. Eh. Listen, ọlọ́lá tó ga jùlọ, ọlọ́rọ̀ tó pọ̀ jùlọ, ológo tó ga jù. Ha. You are worthy. Ọba tó ju gbogbo ọba lọ, ìjọba níbi gbogbo olórí ayé, nísàlẹ̀ ilẹ̀, aláyè nípẹ̀kun. Torí pé ó fọ̀lú nìkan ṣe kìkìdá wúrà, ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú àrà ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà àjítọ́lá, gbogbo ṣùgbọ́n fògo ràbàdì. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olùkọ́gun ògo, ìgbẹ̀yìn ògo, ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀, kábíyèsí o. Torí ara ayé kọ́ba ní kábíyèsí, wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún, tá ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀, ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀, táǹgẹ̀lì kan ò mọ̀. Gbogbo àwọn tọ̀run jù bá o, ìwọ nìkan ni wọ́n bọ̀ o. Kí ló wá ṣe mí ṣàyè mi tí mi ò ní máa bọ̀ ọ́? Ọlọ́run mi ò gba ògo àtọ́lá, gba ògo àti ìwọ nìkan ló tọ́ sí. Gba ògo àtọ́lá, gba ògo àti Ó yá, gbé ọwọ́ yẹn sókè, sọ pé
ìwọ nìkan. Gba ògo àtọ́lá, gba ògo àti ìwọ nìkan ló tọ́ sí.
Jesus.
Gba ògo àtọ́lá, gba ògo àti
Say you are worthy. Yes, you are worthy, Lord. There is no one like you, Jesus. You are worthy of our praises. Lift your two hands, everybody. Say you are worthy. Father, we bless your name tonight. You alone is worthy to be praised. Of my praise. Listen to this one. I'm acknowledging you for who you are, for what you've done in my life. Ah, I'm acknowledging you for who you are. Hey, Dansakire, Dansakire, Baba. Come on. Are you acknowledging him wherever you are? For everything he has done and what he's still going to do tonight. Acknowledge him. Come on. Thank you, Jesus. Dansakire, Dansakire, Dansakire. Ó yá, sọ pé gbangba gbangba.
This. Show me how big your God is. Hey, if your neighbor is disturbing you, you can push away your neighbor. Ah, the more you spread those things, the more your blessings. Yeah. Ah. Jọ̀rọ̀ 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 jọ̀rọ̀.
Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀
tó dá ọ̀run,
ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo.
Kábíyọ̀ọ́sí.
Kábíyọ̀.
Ó yá sọ pé gbàngà gbàngà o.
Gbàngbà.
Ìwọ lọlọ́run tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ìwọ ní kàbìtì kàbìtì bàbá mi o.
Kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo.
Hey! Kábíyọ̀ọ́sí o.
Kábíyọ̀.
Wait. Look at your neighbor. You will sing this song prophetically. From January to this moment, November, God has kept you alive. Are you grateful? If you are grateful, shout hallelujah. Listen, this is what you will sing. You will sing it to that your neighbor very well. So we pray,
Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́.
Yeah. Sing.
Hallelujah ló mú mi gòkè nínú ewu.
Ah,
Hallelujah ló mú mi gòkè máa wọ́n ọ̀tá lọ́wọ́.
Jésù.
Hallelujah Gòkè o.
Did you know this one? Listen. Ní ara rẹ lógo bàbá. Yeah. Sọ pé ní ara rẹ lógo. Ọlọ́run Babalọ́lá jẹ́.
Yìn ara rẹ lógo bàbá.
Father, glorify yourself tonight.
Yìn ara rẹ lógo.
Ọlọ́run jẹ́ kí gbogbo ògo yẹ.
Jẹ́ kí gbogbo jẹ́ tirẹ̀ o.
All the glory belongs to you.
Yìn ara rẹ lógo.
Jẹ́ kí gbogbo ògo pátápátá pátápátá.
Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o.
Ní ara rẹ lógo.
Yìn ara rẹ lógo.
Ó yá sọ wípé olórí ayé jù wọ́n lọ.
Bàbá mi jù wọ́n lọ.
Mo lè ṣakọ. Yeah. God bless you over there. Olórí ayé jù wọ́n lọ, mo lè ṣakọ.
Bàbá mi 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 jù wọ́n lọ, mo lè.
Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ.
Bàbá bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Mo lè ṣakọ. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Ṣakọ, ṣakọ, ṣakọ. Bàbá mi jù wọ́n lọ, mo lè.
Bàbá mi jù wọ́n lọ.
Ó yá tó bá rí bẹ́ẹ̀, ọba lẹ ó máa jẹ́ Jésù o.
Ọba lẹ ó máa jẹ́.
Hey! Yẹ́lẹ̀. Ah, ọba lẹ ó máa jẹ́ Jehovah.
Ọba lẹ ó máa jẹ́.
Come on, sing.
Ọba tí a pè tó fi iná dáhùn. Ọba lẹ ó máa Ọba tí a pè tó fi iná dáhùn.
Ọba tí a pè tó fi iná dá. Jesus.
Ọba lẹ ó máa jẹ́.
Sọ wípé ta ló dá bí rẹ̀ láyé yá tọrùn kò sí o.
Kò sí o.
Ẹ ta ló dàbí rẹ̀? Come on. Láyé yá tọrùn kò. Everybody.
Kò sí o.
Are you ready? Oh yes, say, ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Ọ̀run ti ṣí ilẹ̀kùn oore. Everybody say.
Ẹ̀mí mímọ́ lálẹ́
Ṣe pé iṣẹ́ tó dá ìkó lọ padà. Ó yá, ẹ bá mi dúpẹ́.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Yes, Lord.
Ọ̀run ti ṣí ilẹ̀kùn
Ẹ̀mí mímọ́ lálá ṣe pé iṣẹ́
Ẹ̀mí mímọ́ lálẹ́ ṣe pé iṣẹ́ tó dá ìkó lọ
Ó yá, everybody, àmọ́ pẹ́ wá àmúyìnwá Olúwa. Everybody like this, like this, like this. Are you ready? You will bring it from the floor and you will throw it up. Are you ready? Everybody do like this, do like this. Come on. Are you ready? Àmọ́ pẹ́ wá àmúyìnwá o. Throw it. Àmọ́ pẹ́ wá àmúyìnwá Jesus.
Ó ṣàtì. You are mighty.
Ọlọ́run January.
You are mighty.
Ọlọ́run February.
You are mighty.
Yes. Ọlọ́run March, April.
You are mighty.
May, June, July, August, September.
You are mighty.
Òun lọ́lọ́run October.
You are mighty.
Òun lọ́lọ́run November.
You are mighty.
Ah, ṣebí wọ́n ló fojú ọ̀run.
Ṣaṣọbora.
Ṣebí wọ́n ló fojú ọ̀run.
Ṣaṣọbora.
Ọlọ́run wa gbáyà o.
You are mighty.
Yes. Invite your neighbor, invite your neighbor, hold somebody. Hold somebody, hold somebody. Are you ready to invite your neighbor? This is what you will sing. Because you will have testimony after this revival. Wàá warn you, even if your neighbor does not want to leave that place, just drag him or her. So we pray, come and see what the Lord has done for me. He has taken away my sorrow, that I am free. Come on now, come on now, sing. Everybody, come on. Oh yeah, because of Jesus, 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 because of Jesus. Every day that's what I Come on now, sing. Come on, everybody. Yeah. Ayérayé, èmi ò yìn ọ́, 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 èmi ò yìn ọ́. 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 Èmi ò ah. Come on, sir. Àwa ò yìn ọ́. Ìgbà tá a wà láyé. Àwa ò yìn ọ́. Òkú tó ti kú kò lè yìn Ọlọ́run. Ẹni tó ti kú Kò lè gbé bọ́dì sókè. Àwọn ènìyàn. Àwọn everybody. Àwọn ènìyàn. Àwọn ènìyàn. Àwọn ènìyàn. Àwọn ènìyàn. Àwọn ènìyàn. One, two. Somebody make some noise to Jesus. Are you ready? Hold somebody, hold somebody, hold somebody again. Hold somebody. Say, come and join me sing hallelujah.
Jehovah Jireh has done me well.
Oh yeah, come and join me.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well.
Oh yeah, come and join me.
Come and join me sing hallelujah.
You are having your testimony.
Jireh has done me well.
Receive your testimony.
Come and join me sing hallelujah.
Hey, hey.
Jehovah Jireh has done
Oh yeah, ta ló ń lọ lẹ́tọ̀gọ̀tọ̀gọ̀. Everybody.
Èmi lọ lé togo togo.
Make a joyful noise to the Lord. Mo fẹ́ kó o fi ọ̀tá rẹ́rìn ẹlẹ́yà.
I want you to make jest of your enemy.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Báyìí wàá ṣe ṣe wàá ní.
This is how you will make scorn of your enemy.